Honorable Chief Mrs. Hajia Mariam Abdulwasiu Omotayo is the chairman of Moro Local Government Area of Kwara State, the only woman amongst 15 other men. On the 21st of September, year 2024, they were sworn in. His Excellency gave them the mandate to go to their communities and do for their people the things that the community people need.
My profound congratulations to all of you. I also congratulate your family, our party leaders and members, community stakeholders, and everyone who supported your journey to this day. I ask God to lead you aright. Please be prudent with your power. Work with everyone in your community. Set realistic goals for yourselves. Be conscious of your legacies. Be fair to everyone and to yourselves. Attend to the needs of the people and be open to positive engagement across board. As our economy undergoes reforms, this has brought some inconveniences to people. Please be sensitive to the realities of this time. Don't indulge yourself while people struggle for basic needs. As local government areas and first layer of government, be creative, explore areas of cooperation, and complement yourself for bigger accomplishments. Importantly, please prove to the people that you truly deserve the esteemed office you occupy. I wish you all the best, ladies and gentlemen. Thank you.
At the inception of office, Honorable Mariam Abdulwasiu Omotayo met with all the people in the community, including the traditional rulers. When she got into the local government secretariat, she started by renovating the Legislative Council building. The Speaker of Moro Local Government Area, the Vice Chairperson, the Vice Chairman, the DPM and Treasurers were given brand new cars to ease their transportation to and fro the community. An 18-seater bus was purchased and given to the councillors for their usage as well. In Moro Local Government Area of Kwara State, about 200 men are in the vigilante security operative. All were given uniforms, motorcycles, arms and ammunition, and their salaries are paid up to date. A CBT center having 100 computers was also done in Moro Local Government Area of Kwara State. The renovation of the clinic from top to bottom also came up by the chairman of that community, Honorable Chief Mrs. Mariam Omotayo Abdulwasiu.
Ní àkọ́kọ́, ìgbà tí mo dé orí àpèrè yìí àṣẹ alága ìjọba ìbílẹ̀ Mòrò, àbẹ̀rẹ̀ṣẹ́ àdẹ̀dúpẹ́ lọ́wọ́ governor tá a ní. Kò ń ṣe governor tí ń mú àwa alága lọ́wọ́ dání, kò ń ṣe governor tí ò fẹ́ ká ṣiṣẹ́ fáráàlú, governor tó fẹ́ràn mẹ̀kúnnù ni. Ọ̀gá kọ́kọ́ pè wá, ó bá wa sọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀yin alága mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, ẹ máa lọ béèrè kí ni ìlú yín fẹ́ ni, ẹ má máa lọ ṣe nǹkan tẹ́yin fẹ́ fúnlùú òun ò ní tóun ò ní fẹ́ nù. Ẹ òun ò mú yín lọ́wọ́ dání. Tówó yín bá sì ti dé, ẹ̀yin náà ni ẹ máa pín fúnra yín sí gbogbo local government yín. Ọwọ́ yín náà lówó yín dé sí. Ẹ máa lọ béèrè nǹkan tí ìlú bá fẹ́. So wọ́n sì ṣe bá wa sọ̀rọ̀ yìí, gbogbo wa náà mú un ṣe bí iṣẹ́. Kálukú pé meeting, à ń lọ bí àwọn ìlú wa, kí ni kí lẹ fẹ́ ń bí, kí ló ń jẹ yín yà ń bí, kí lẹ̀yin fẹ́ ń bí. Kálukú sì ń kọ ìwé sí wa gbogbo tí kálukú fẹ́. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ayẹyẹ ọdún kan tí à ń ṣe lénìí àti ṣe ribiribi níwọ̀nba tí agbára local government ká, tá a sì mọ̀ pé nǹkan tí ìlú fẹ́ òun la ṣe. Lákọ̀ọ́kọ́, a gbẹ́ borehole sí Olómigbóná. Ìgbà tí mo pe àwọn ìlú yẹn, mo ní mo fẹ́ gbé motorized borehole wá. Wọ́n ní alága, hand pump làwọn fẹ́. Mo ní àá, irú ọ̀gá mi ò ní dùn ẹni ká mọ àgọ́ ọ̀fẹ́ ká gbé hand pump, àní wọn ò fẹ́ kẹ́ ẹ ṣe wàhálà mọ́, ẹ jẹ́ ń gbé motorized borehole. Àwọn níbi táwọn ó ti máa lọ repo jìnnà ẹ̀hẹ́n answer complain. Mo ní tọ́ ẹ̀yin nǹkan tẹ́ ẹ fẹ́ ni o. Wọ́n ní nǹkan táwọn fẹ́, àgbẹ̀ fún wọn. Adára village, àpè wọn, kí lẹ fẹ́? Wọ́n ní school àwọn yìí, àwọn ọmọ abẹ́ igi náà ti ń kàwé, kódà community Àwọn tí ń kọ́ bí kékeré kan fúnra wọn láti pé káwọn ọmọ máa ka ìwé ń bẹ̀. Mo ní, "À, ẹ̀yin community, ẹ̀ fi lẹ̀." Àwa lọ kọ́ two classroom with office, a kọ́ fún wọn ní Àdára village. After that, bridge Wẹ́rú bridge ó já débi pé gbogbo community yẹn, villages tó wà ń bẹ̀, about 72 villages, wọn rí ibi gbà kọjá mọ́. Ó di pé tán bá fẹ́ lọ ra nǹkan àbọ̀n fẹ́ wá sí Ìlọrin, bridge yẹn ó ti break. Àwọn àni, ah, wọ́n dẹ̀ kọ lẹ́tà sí wa ìpètò ká bá wọn bẹ governor, torí àwọn mọ̀ pé agbára local government ò lè ká bíríìjì. Mo àní, à, níjọba Ramoni yìí, ọ̀gá tiwọn, ọ̀gá aláàánú, àwa local government là á ṣe bíríìjì fún yín. Inú wọn sì dùn. Wọ́n kọ lẹ́tà wa, kò ju 3 weeks lọ, bá ṣe lọ bẹ̀rẹ̀ iṣẹ́ nù. Làwọn community wọ́n sá ń pariwo. Kódà àgbà tá a lọ commission jẹ tàtẹ́ bá rí bọ́n ṣe jáde gan láti pàdé wa, inú wọn dùn gan pé, ah, àwọn mọ̀ pé local government lè ṣe bíríìjì, àwọn ò ríru rẹ̀ rí látijọ́ tí Kwara ti ń jẹ́ Kwara kí local government ṣe bridge, pé inú àwọn dùn láti pé àjáde àdìde sí nǹkan tí ń jẹ àwọn níyà, a dẹ̀ ṣe bridge fún mi. So ìgbà tí wọ́n wá ń sọ̀rọ̀ fún mi, wọ́n wá ní à pé èmi kàn wò pé Mòrò village tó wà ń bẹ̀ ní 72, pé ọ̀nà yẹn ló link Káyà mọ́ Baruten, gbogbo ọ̀nà kóṣùkóṣù nǹkan kan ló link wa papọ̀, pé tí n bá mọ nǹkan tí mo ṣe, pé kódà àwọn máa ń gbọ́ ọ̀nà yẹn lọ sí Kútọ́nù, níbi tí inú wọn dùn dé. So Ọlọ́run sì láàárín ṣe àṣe láṣeyọrí. After that, a dúró síbẹ̀, a gbé transformer lọ sí ìlú Mọ̀lété. Ìlú Mọ̀lété, a lọ bí wọ́n pé àwọn bàbá Dáúdù Mọ́gàjì ibẹ̀, kí lẹ fẹ́ tẹ̀tẹ̀ fẹ́ ká kọ́kọ́ ṣe as local government? Wọ́n ní tí kọ́kọ́ ń jẹ́ àwọn yà ni pé àwọn fẹ́ ká kọ́kọ́ gbé transformer fáwọn, ipe there's a community tó yẹ pé àwọn student pọ̀ ń bẹ̀, generator náà ń lò. Tán bá ti tan jẹ́ ariwo táwọn àwọn olè lè wá ká wọn mọ́ gbà mí, pé tán bá ti ń pariwo, wọn ò ní rẹ́yàn rescue wọn nígbà tó yẹ pé ariwo generator ni. Mo ní láti tàgìrì sí i, mo gbé transformer lọ síbẹ̀, a dẹ̀ install rẹ̀, àgbénálè, ó sì ṣiṣẹ́. Inú wọn dùn gan, inú gbogbo àwọn community yẹn, inú wọn dùn. After that, wọ́n ní àwọn tún fẹ́ ká tún security fún àwọn student, wípé ó ṣe kókó. Mo wá rí i pé iṣẹ́ yìí, àlè dá àwọn police, àlè dá àwọn civil defence, àwa náà àti local government a gbọ́dọ̀ kópa tiwa. Mo wá engage àwọn vigilante more than 200 lẹ́nu ìgbà tí mo di chairman. Mo engage àwọn vigilante tí mo dẹ̀ ń sanwó fún wọn monthly basis fún like salary, tán dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀sán tòru. Nínú àwọn vigilante yìí, mo wá deploy 10 lọ síbẹ̀ ìpè kí wọ́n máa ṣiṣẹ́ fún wọn. Mo tún wá promise wọn pé màá ra walkie talkie tí wọ́n máa fi communicate. After that, màá wá ṣe gate tó wọ gbogbo ọ̀nà tó wọ school yẹn, so that yóò dàbí checking point tí wọ́n lè máa fi wo àwọn tó bá ṣiṣẹ́ aburú. Lẹ́nu ìgbà tá a ṣe léyìí, peace wà ní Mòrò, peace wà ní Kwasu Mọ̀lété, peace wà ní Kwara. A dúpẹ́ fọ́lọ́run.
The HOD admin of Moro Local Government Area, Mrs. David Folake, spoke highly of the only female chairperson, amongst others.
Since she assumed office as the executive chairman of Moro Local Government, Honorable Mariam Abdulwasiu Omotayo, she has done a lot of job, which in the history of Moro Local Government, nothing of such has been done. Firstly, the establishment of ICT center within the Moro Local Government. She has established it and has various plans that during the JAMB exams, the students within the Moro Local Government area, some in the remote areas, we have to come down. Because before our assuming into office, many of our citizens have to travel down to Ilorin to write JAMB exam. She has done this, which we all appreciate her for. Even some of us, we have to send our children to go and sleep in Ilorin to be able to write the exam. So the establishment of ICT center is one of the laudable project which we appreciate her for. The Renovation of the offices. Before assuming into office, many of the offices were leaking, leaking roof. When she resumed, she made sure that the offices were renovated. And apart from that, she has sent so many of our children, those who are less privileged, they were sent to schools. Some, she took care of them. Some, their school fees were paid. And even outside that, schools were built. The establishment of adult centers. Many of our women who cannot read and write, the establishment of adult education.
The head of the vigilante in Moro Local Government Area, Mr. Waheed Raimi Eshe, gave us an insight of what it was before and now the activities in the local government area.
A dúpẹ́ lọ́wọ́ Alhaja wa Mariam, chairperson Moro Local Government, pé wọ́n gbé ètò ààbò, wọ́n gbé dání dáadáa gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Moro Local Government, pé kò gbọ́dọ̀ bàjẹ́, torí pé ààbò Moro láti ilẹ̀ sẹ́yìn wá ó mẹ́ẹ̀. Àwa tí Ọlọ́run ní Alhaja Mariam yàn lénìí pé ká máa ṣe aṣojú Moro Local Government ní security, àti ṣe bọ̀ ó ti pẹ́, tá a dẹ̀ ní àwọn iṣẹ́ tó ṣe gbé yangàn, tó ṣe gbé yọjú gẹ́gẹ́ bí result iṣẹ́ tá a ṣe bí a gbìyànjú nípínlẹ̀ Moro yìí. A rí àṣeyọrí kankan ṣe àgbà tí Alhaja Mariam dé látòrí àṣeyọrí iṣẹ́ ṣe. Àwọn ni wọ́n wá pọ̀n wá pé a máa support yín o, gbogbo tẹ́ bá fẹ́ ẹ máa béèrè lọ́wọ́ mi. Ìyẹn fẹ́ kí yọ jẹ ẹnì kankan ní Moro, mi ò fẹ́ kó jára Moro kankan gbé. Gbogbo ìkápá tẹ̀yìn security bá ní, ẹ máa ṣe. Gbogbo support tẹ̀mí náà bá ní, màá máa fún yín gẹ́gẹ́ bí àdéhùn tájọ ní pẹ̀lú wọn. Gbogbo táwa náà dẹ̀ ní béèrè, à ń béèrè lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ fún wa ní support. Kódà láti ilẹ̀ àwa tí wọ́n gbà ní local government ojú 10 lọ ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, èrò pàjùmọ̀ àwọn kan gbà á ní ẹyọ kọ̀ọ̀kan báyà 11 ni wọ́n gbà tẹ́lẹ̀. Ìgbà tálájà Mariam dé, wọ́n gba èèyàn bíi 130 kún 11 tí wọ́n gbà tẹ́lẹ̀. Kọ́dẹ̀ mi tí mo sọ̀rọ̀ sínú àwọn tí wọ́n gbà tẹ́lẹ̀ bọ̀ǹgbà tálájà Mariam dé, èmi náà ń bẹ nínú àwọn tí wọ́n gbà sínú local government báyìí, tá a dẹ̀ mójútó ìpínlẹ̀ Moro látoko dégbòrò. Àwa náà dẹ̀ ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, torí pé wọ́n ní tí a bá ti rí èèyàn fẹ̀yìntì, èèyàn náà bọ̀rọ̀ ṣiṣẹ́ pẹ̀lú òtítọ́ àti òdodo. A fẹ́ kí irọ́ àti ọ̀dàlẹ̀ kó wù nílẹ̀ Moro yìí rárá, torí pé ẹni tó gbéṣẹ́ fún wa, ó lóun ò fẹ́ ká fi ọ̀dàlẹ̀ ká fi ṣe, torí pé tíyàn bá ti fi ọ̀dàlẹ̀ ṣe, ó máa mẹ́hẹ̀ ni. Ká mú un báwọn náà ṣe mú un pẹ̀lú wa, ká dẹ̀ lò òtítọ́ pẹ̀lú àwọn, torí pé tí wàhálà bá ṣẹlẹ̀ nílẹ̀ Moro, àwa tá a jẹ́ security àwọn, ó kọ àwa làwọn máa pariwo bí àṣìṣe bíṣẹ́ àwọn ọ̀dẹ̀ fi ẹ̀tọ́ wa dùn wá. Àwa náà dẹ̀ múṣẹ́ yìí mẹ́sì gbé fún wa là ṣe ṣe, àmọ́ iṣẹ́ láti ṣe ní Moro yìí tá a dẹ̀ ní àrídájú tó fẹsẹ̀ múlẹ̀ nípínlẹ̀ Moro yìí.
Right Honorable Adelodun Ramat is the Speaker of Moro Local Government Legislative Council. She has this to say.
We appreciate His Excellency for the good administration as a leader. Kudos to the Executive Governor of Kwara State, Malam Abdulrazak, Abdulrahman Abdulrazak, the CON, the Sardauna of Ilorin. And as Moro local government is concerned, we have the first female chairperson in the person of Alhaja Mariam Abdulwasiu Omotayo, the executive chairperson of Moro local government, the first female chairperson in Moro. The executive chairperson, she has done great. As the first female chairperson in Moro local government, she has done something very, very great. And most particularly to the legislative arms of Moro local government in Kwara State, she has been able to renovate our chamber, complete renovation of Moro Legislative Chamber to the beautiful look of our people. And a part of that, we have a lot of projects going on in the Moro local government. Firstly, I would like to appreciate the executive chairman on the construction Of the ongoing model trailer park in my ward. Me and myself and the good people of Oloru Ward, we are looking forward to see the outcome of the trailer park in the fly colors. And a part of that, we still have a lot of projects going on across Moro local government too. We have construction of two classrooms at Arobadi village, Arobadi ward. We also have renovation of classroom at Umiayaki ward. We also have digging of hand pump borehole at Ajanaku ward. We also have transformer, installation of 300 kV transformer in Molete ward. We also have installation of 300 kV transformer at Shao ward. We also have renovation of NCDC office in Shao ward. A lot to be mentioned, but to cut it short, the executive chairperson of Moro local government, Alhaja Mariam Omotayo Abdulwasiu, she has done great in the history of Kwara, and she has done very well in the history of Moro local government.
On roads, Fala Junction to Ejidongari to Elelu to Agogo was graded, bulldozed, and sand-filled. All these roads were done by the chairperson of Moro Local Government Area of Kwara State. Mohammed Jamiu Isiaka of Ejidongari praised the efforts of the chairperson for the grading of these roads.
A dúpẹ́ fún Ọlọ́run, a sì ṣe ẹ̀yìn fún Ànábì wa Muhammad. Tó lẹ́yìn ìgbà tá a dúpẹ́ fún Ọlọ́run tán, a wá dúpẹ́ fún ọ̀gá wa náà, Malam Abdulrahman Abdulrazak, ọ̀gá dáadáa tó ń ṣiṣẹ́ takuntakun. Ó tún wá kó àwọn kìnìún síwájú tí wọ́n lè ṣiṣẹ́, tí èsì àwọn tán kàn débẹ̀ tán lè kó nǹkan jẹ gẹ́gẹ́ bí àwọn tàná. A dúpẹ́ lọ́wọ́ wọn náà púpọ̀. A tún wá dúpẹ́ lọ́wọ́ Hajiya Mariam Abdulwasi Ọmọ́táyọ̀ pẹ̀lú akitiyan tí wọ́n ṣe. Tẹ́lẹ̀ a máa ń gúrò ni, a sì máa ń dìgbò ní ìyà yín tí máa kún ojú kan la sì máa ń dìgbò wa sí. Ìdí tó já padà pawọ́pọ̀ dìgbò fún ẹni tó jẹ́ ọmọ wa nù, ká ba lè rérè ìjọba jẹ. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́lẹ̀ ọ̀nà yìí, ẹlòmíín bẹ́nu àwọn tó lọ tá a ní àǹfààní àti ní honourable bí ọdún 8, bọ́ọ̀lù lásán ló kéré jù wọn ò ṣe fún wa lẹ̀ yìí. Òun lọ sọ gbogbo ọ̀nà wa dòkú yẹ́nyẹ́ báyìí, kò sí ọ̀nà kankan. Tí ẹ bá ìsín tẹ́yìn náà ń wá yìí, àjọlá Hajiya Mariam, iṣẹ́ ọwọ́ wọn lẹ rí. Bí èsè bẹ́ẹ̀ ni ẹ̀yin kò lè gbé mọ́tò yín dé yà, torí kò sí ọ̀nà kankan. Àǹfààní tí sì ń bẹ níbi ọ̀nà yìí pọ̀. Ọ̀nà yìí ó lọ lè jáde sí Malete. Tí wọ́n bá sì ń sọ ní tí ń mú development wá ní gbogbo Mòró wa yìí, ilẹ̀ ìjì wa yìí jẹ́ kan. Gbogbo oúnjẹ tá à ń jẹ, ìyá yìí ní ti ń jáde jù. Àwọn nǹkan ọrọ̀ ajé wa yìí, ìgbà tí ò wá sọ́nà, gbogbo ẹ̀ ló kú mọ́ wa la. A máa dúpẹ́ fẹ́nu grade tán bá grade rẹ̀ náà tá a tún fi rìn rìn. Àmọ́ tó bá yẹ pé tẹ́lẹ̀ ni a lè rí rìn, ẹ̀yin kò lè rí rìn. Kọ́lá wọn fẹ́ ní kẹ́ wá ẹ̀ ní wá torí kò sọ́nà. A dúpẹ́ dé, a dúpẹ́ o.
Motorized boreholes are sunk in all the wards, in all the 17 wards of Moro Local Government Area of Kwara State. At Elelu Community, Ejindogari Ward, solar panel lights was given to all these communities. Alhaji Idris Aremu Elelu, the Magaji Elelu, spoke about the significant difference between the former administration and the present one and praised His Excellency and the chairperson of Moro Local Government Area.
Ìṣòro tá à ń kojú pẹ̀lú ọ̀rọ̀ omi ó pọ̀ púpọ̀ púpọ̀, tó ṣe pé bí àwọn obìnrin bá lọ sí odò látàárọ̀ báyìí títí aago 2, ẹlòmíì lè má tí ì rẹ̀ kan darí. So à ń sọ́fà omi púpọ̀ púpọ̀, pé omi táwọn màálù kankan tá à ń jọ ń pàdé lódò, tá à ń jọ mu là ń jọ mu. Ìyàtọ̀ tá à ń rí lẹ́nu ìgbà tí ó di pé à ń lo omi yìí nísìnyí, ó yàtọ̀. Tá à ń àwa gan àlàáfíà tí ẹ̀ ń dé bá wa, torí oríṣiríṣi kòkòrò tí máa ń sọ lára wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti kò sí irú ẹ̀ mọ́. Tó di pé ara tiwa náà ti ń jọ̀lọ̀, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ẹ̀yí bí nǹkan kan ṣáà máa dààmú wa ní tọmọtọmọ. So wọ́n sì sọ fún wa pé bá a bá lọ hospital náà, wà ní omi ni. Àmọ́ lẹ́nu ìgbà tó di pé à ń mú yìí, gbogbo kálukú náà nísìnyí, bíi pé àwọn ọmọ wa náà ti dàbí ọmọ ìgboro, bẹ́ẹ̀ làwa náà ní àlàáfíà sí. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Abdulrahman Abdulrazaq. So Ọlọ́run ò ní da ìjọba rẹ̀ rú.
Nǹkan tí gómìnà ṣe fún wa ní ìlú Ẹlẹ́lu yìí ọ̀pọ̀ púpọ̀ tí a lè kà á. Mo jẹ́ chairman bí ọdún 12, mi ò rí nǹkan kan gbé wọ̀lú. Ẹnugbà tí ìjọba Abdulrahman AbdulRazaq débẹ̀ tó yan ọmọ wa ní service commission, iléèwé tí à ń pòǹgbẹ pòǹgbẹ látara ẹ̀ ló ti dé. Àwọn ọmọ wa ò rìnrìn àrùn kú dórógbó mọ́ tí wọ́n fi ń lọ school. So eléyìí jẹ́ àkọ́kọ́ tí a fi gbé ògo fún Abdulrahman AbdulRazaq. Ọlọ́run ní gbàgbé rẹ̀, Ọlọ́run ní dájọba rẹ̀ rú. Ó tún wá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó tún gbé ọmọ wa sípò alága. Àṣé kékeré láàrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi service commission tó wà, torí àwọn tí wọ́n jẹ́ àwọn aṣíwájú wa tí wọ́n ṣiṣẹ́ ìjọba, wọ́n rẹ̀ lómi ti kú tí ò rí pẹ́sàn gbà. Ẹnugbà tó di pọ́ ọmọ wa wà ní service commission yìí, ọ̀pọ̀lọpọ̀ ló rí pẹ́sàn gbà. Ilé tẹ̀lómi tó ti parẹ́, ó rí ilé gbé náà ró, tó ṣe pé àwọn ọmọ rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀, wọ́n kò tó kó jọ síbẹ̀. Ẹnugbà tó wá di ti alága yìí, tí omi tá à ń sọ́fà láti gbà yìí náà ló tó bẹ̀rẹ̀ yìí. So oríṣiríṣi nǹkan ìrànwọ́ bí ajílẹ̀ ni, bí nǹkan kan oríṣiríṣi, bí oúnjẹ, wọn ò jáwọ́ lára wa. Ọlọ́run ní gbàgbé àwọn náà, Ọlọ́run ní dàjọba wọn rú.
The entrance of Ogwedu Market was also screened. Abdulrahman AbdulRazaq Ultra Modern Motor Park with 48 lockup shops is ongoing. It is a very massive project. Engineer Godwin Joseph is the lead engineer at the site.
I'm the engineer here in charge of the 48 units of shop in Oloru ultra-modern complex here, trailer park. So I'm in charge of the engineer. We have ongoing project. We have 24 units here, and we have 24 units of shop here that we are working on. So these are the gates, and this is the second gate down there. So you can see the stage of work. We are on the filling stage right now. This is the foundation. We are on the filling stage now, right now. And the next stage now, we are preparing for our, after our ramming, we are preparing for our DPC. That is what we are preparing for right now. So before we start laying of our blocks works. Far so good, I can say I appreciate the governor of Kwara State, Excellency Malam Abdulrahman AbdulRazaq. I appreciate what he's doing. I can see it's a very lovely project, and it's giving us quality material to do a very good job, and we are doing a very good job, and the work is very standard. And the chairman is also coming to supervise the project, and I love what he's doing. So I'm really impressed with the work.
This site is, of course, situated at Oloru Ward, Oloru. A block of two classrooms is also built at Elemere, Wumi Ayaki Ward, the Junior Secondary School, Elemere. A purchase and installation of 300 kVA transformer was also given at Malete Township. The repair of Weru Bridge, Megida Ward, is also part of the achievements of the chairperson. A block of two classrooms with office at Adara, Megida Ward. Alhaji Atanda Usman was full of gratitude to His Excellency and the chairperson, Moro Local Government Area, for the building of the block of classroom and the provision of motorcycles for security purposes.
Ètò iléèwé dààmú wa púpọ̀ torí iléèwé gbogbo ẹ̀ ó ti di ẹ̀bìtì, ó ti dàwó. Ààrẹ nìkan kan bá wa ṣe kódà nísìnyí náà gan a tún nídìí tíṣà sí i tá a fẹ́ kó bá a ṣe àwọn ọmọ tí wọ́n máa fi kẹ́kọ̀ọ́. Àwọn ọmọ pọ̀ bọ̀ kò sí iléèwé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àyàtọ̀ ti wà ń bẹ̀ torí a ti dúpẹ́ lọ́dọ̀ Abdulrahman AbdulRazaq àti ìyá Mariam, wọ́n ṣe kókó fún wa ń bẹ̀ torí pé àwọn ọmọ nísìnyí wọ́n gbé kọ́léwé yìí fún wa, wọ́n tún fi sí àtàwọn ọmọ tó máa fi jókòó síbẹ̀ náà la tún fi dúpẹ́ lọ́wọ́ wọn.
Also, Alhaji Isiaka Yusuf Ajadi spoke on the timely construction of the motorized borehole at Adara.
Omi ń dààmú wa fún púpọ̀ tó ń dààmú wa dé. Kódà èyí tó wà ní iléèwé ní primary school ni òun náà ti bàjẹ́, àárọ̀ náà kankan mọ́. Eléyìí gan ò tún tó wa. Àmọ́ ńgbà tọ́lọ̀ tó wá ní Abdulrahman AbdulRazaq dé rí ipò, Ọlọ́run ní ọ̀ràn tiwa, a dúpẹ́ fún o, dúpẹ́ lọ́rọ̀ Ọlọ́run, a sì dúpẹ́ fún wọn lérí omi tí wọ́n ṣe fún wa yìí. A tún wá dúpẹ́ pé ọmọ bíbí Àdáàrà òun wọ́n tún fi ṣe vice chairman fún ajíyàwá Mariam Abdulwasi, pé a tún dúpẹ́ fún un pé Ọlọ́run kó máa tì í lẹ́yìn, Ọlọ́run ò ní gbé ṣubú o.
At Shao Ward in Moro Local Government Area of Kwara State, the Nigerian Security and Civil Defense Corps, Shao Divisional Headquarters, Moro Local Government Area, Kwara State, was renovated by the chairperson. In terms of health, the Comprehensive Health Center, Shao, was given drugs and, of course, provided with a motorcycle and a van for emergency cases. The officer in charge, Ajia Aishat Isa Olabanji, has this to say.
Our amicable chairperson wọ́n try Torí ìgbà tán dé nípa àwọn drug revolving fund wa, she really try on that issue of the drug revolving and the ambulance given to us. Wọ́n try nípa rẹ̀ náà. If not because of her, kò ní sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Even Malete ni ambulance yẹn wà. You can see the ambulance is outside there before they brought it here, because the population here is more than the population over there. Ibi ni wọ́n gbé wá tó sì jẹ́ pé à ń lò fún àwọn activities like outreach, referral and any other things in the community. Through the Basic Health Fund, provision fund tí state government wá ṣe, Governor Abdulrahman AbdulRazaq, he really help us, especially in the primary health care sector, like mama kits, like drugs, like even involvement of WDC. Those people are really working for us to mobilize the community per se in order to utilize the facility.
First ECWA area, Shao, in Shao Ward, a 300 kVA transformer was installed. The chairman of the First ECWA area, the community leader, Elder Otumba Adebara Emmanuel.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba Kwara State, Our Excellency, fún chairperson wa tó fún wa. Obìnrin ni ní ìbẹ̀rẹ̀ àwọn obìnrin, ṣùgbọ́n àwa rí i pé what a man can do, a woman can do even better. Àǹtí ní chairman ní local government ti pẹ́, ṣùgbọ́n olóyè Ìyá Mẹ́sàn of Shao Kingdom, Àjọkẹ́ Mariam, ó ṣe gudugudu méje. Àwa àdúgbò tí a wà níbi, àwa bí àdúgbò mẹ́fà, ó ti tó ọdún 2 báyìí tá a ti rí ná, tá a rí ná rárá, nítorí pé transformer wa ó ti ṣe kí ni, ó ti bàjẹ́. Kò tí ì ju oṣù mélòó lọ tó wá sí Ṣàó tí a sì sọ fún un, ó sì ó jẹ́jẹ́ pé òun máa fún wa ní transformer. Ó fún wa ní transformer. Àwa tá a ti wà ní òkun bí ọdún 2, à ń ti ń tanná báyìí. So ayọ̀ wa kún pẹ̀lú rẹ̀ nítorí pé iṣẹ́ takuntakun ló ń ṣe. Ó ti ń ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ míì ní ìlú Ṣàó àti káàkiri agbègbè. So a dúpẹ́ pọ̀ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Kwara nítorí pé ó fi arábìnrin bí ọkùnrin tó ju ọkùnrin lọ tó fi fún wa. Iṣẹ́ gidi ló ṣe. A dúpẹ́ púpọ̀.
The Ohoro of Shao, Ọba Dr. Job Obalowu Atolagbe Ilufemiloye Ayanwonuola IV, the 11th Ohoro of Shao, praised His Excellency on his agenda of inclusiveness, having Honorable Chief Mariam Abdulwasiu Omotayo as the chairperson of Moro Local Government Area, amongst other things that he said.
Came on board as the Ohoro of Shao on 24th October 2023. Having experienced a lot of local government administration in Nigeria, because I was once a councillor in Moro local government, 1991 to 1993. That time, what we had was a full-fledged local government autonomy in Nigeria. Again, is coming back to play again now, that we now have autonomy in the local government. The local government happened to be the closest government to the rural dwellers. And without mincing words, the governor has done a lot. For the first time that we have a female being the chairperson of our local government. The agenda of the governor, of the agenda of inclusiveness, that is, this gender imbalance in politics, he has addressed it a lot, even when it comes to civil commissioner appointment and others. So we are very lucky that we have a woman as the chairperson of the local government, Moro local government.
The local government chairperson, he has been acting in capacity like a mother to all of us in the local government. The first thing that she did was to convey a meeting to see how the local government is going to be secured. All this issue of banditry, kidnapping, and other social vices. So when she came aboard, she established a security team. And to the best of my knowledge, the security task force, they are up to the task. They are performing wonderfully well. And what she did was to pick from all the wards in the 17 local government. The first time we have a woman as the lady chairperson, and is doing well. The Ohoro in Council now deemed it fit to confer on her chieftaincy title of Yeye Meso of Moro of Shao Kingdom. And not long ago, because the community is large, there is a section of the community that have been in darkness for the past 4 years. When all other parts of the community, they have light, they will be in darkness because their transformer was down for more than 4 years. So we were on that, we are on that struggling to see how we can resolve that issue. We contacted our senator. He promised to give us a transformer, maybe almost 2 years now. We are still expecting. Transformer supplying power to the palace was also down. So we now had two having issues in the community. No power to the palace, no power to Okesiniga, no power supply to Idiko, because that one services Ojuoja, Okesiniga, Idiko. So no light. But when we alerted the chairperson, this is our problem. And she responded, you know, very quickly, promptly. And she gave us a 300 kV transformer that was commissioned not long ago. When she came, she was of the opinion that, "Kabiyesi, you don't have light here in the palace. You don't, why don't you, we are going to give you that one." I said, "No, no, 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 no. Those ones that have been in darkness for 4 years, let us light that area first." Which she agreed. And she has done that. And the day they were commissioning that one, she has promised that she's going to give us another transformer in not less than 4 weeks to this time now. So we are very grateful that we have a chairman that is working.
A drainage was constructed at the frontage of the APC Secretariat at Shao. Wero Bridge was also reconstructed. And of course, the chairperson of Moro Local Government Area, Honorable Chief Mrs. Mariam Omotayo Abdulwasiu, said a lot of goodies is still yet to come for the people of Moro Local Government.
A rí i pé ọ̀gá rere la ní, wọ́n sì ní ọmọ ẹ bá pèlè bàbá rẹ̀ ńlẹ̀ kò sàsọdá. A dúpẹ́ fún gómìnà wa o. Iṣẹ́ mèremère tí wọ́n ṣe láàrin ọdún 6 tán wà ńbẹ̀, Ọlọ́run ò ní gbé wọn ṣubú o, ojú ò ní tì wọ́n o, wọn ó láṣeyọrí. Tán bá ṣe ń kúrò ní gómìnà yìí, ibi gíga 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 gíga, Ọlọ́run tún bá wa gbé wọn débẹ̀. Ọlá láháúlá wàlá kùwátà ìlà bílà ìlà ìlà.
Dear listener, it is very, very good and important to say that the people of Moro Local Government Area are lucky to have Honorable Chief Mrs. Mariam Abdulwasiu Omotayo as the chairperson of Moro Local Government. She's a great woman that is working like a man. Indeed, Moro Local Government people are blessed.